Lẹ́yìn tí ìròyìn ikú gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá ní Adémọlá Allwell, ẹni tí gbogbo ayé tún ń pè ní Ẹni Ọbánkẹ́, lẹ́yìn ìgbà tí ìròyìn ikú ẹ̀ tó ti gba ìgboro, tó sì jẹ́ pé dàsìkò yìí ní làwọn òṣèré tíátà ẹgbẹ́ ẹ̀ ni wọ́n sì ń ṣe ìdárò ẹ̀ níṣe ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní àmú ìtàn ìgbésí ayé ẹ̀, ìyẹn ẹ̀kúnrẹ́rẹ́ ìtàn ìgbésí ayé Allwell Adémọlá ni là mú wá fún yín pẹ̀lú ojúlówó ọjọ́ orí ẹ̀, nítorí pé nígbàrà tí obìnrin náà kú, ohun tí àwọn kan ń gbé kiri ni wípé ọmọ ọdún 43, 43 years ni, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ẹbí ẹ̀, pàápàá nípasẹ̀ àtẹ̀jáde tí agbẹnusọ ẹbí ẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Adégbóyèga Adébáyọ̀ fi síta, ni ló ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọjọ́ orí tí wọ́n ń kọ fún Allwell Adémọ́lá kì í ṣe ọjọ́ orí tí ó jẹ́ tiẹ̀, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé ọmọ ọdún 49, 49 years ìní obìnrin náà, èyí pé ọdún tó ń bọ̀ ìní kò bá ṣe ayẹyẹ 50 ọdún láyé. Èyí wọ̀nyí ní ìtàn ìgbésí ayé Allwell Adémọ́lá Ẹni Ọbánkẹ́, ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni, ìyún Ẹ̀gbáǹtólú òní Allwell Adémọ́lá. Kì í wá ṣe pé Allwell Adémọ́lá jẹ́ ọmọ Ẹ̀gbá nìkan, ìdílé tó ṣe pàtàkì tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó lórúkọ ní gbogbo ilẹ̀ Ẹ̀gbá inú mà ti jáde, nítorí pé bàbá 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 ẹ̀ òun ni Aláké ilẹ̀ Ẹ̀gbá tẹ́lẹ̀, ìyẹn Kábíyèsí Aláké Ọba Adémọ́lá tí gbogbo ayé mọ̀ ní ilẹ̀ Ẹ̀gbá, bàbá ńlá Allwell Adémọ́lá ni o. Yàtọ̀ sí eléyìí, ọmọ ọmọ tún ni Allwell Adémọ́lá ni ló jẹ́ fún adájọ́ àgbà àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún onídàájọ́ Adétòkunbọ̀ Adémọ́lá, ọmọ ọmọ ènìyàn Allwell Adémọ́lá jẹ́ fún un. Lẹ́yìn tí Allwell Adémọ́lá tó ti ka ìwé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé iléèwé girama, iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ló ti lọ kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ tíátà àti eré orí ìtàgé, tó sì jẹ́ pé látìgbà tó ti wà ní kékeré ni ló ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe fíìmù, nítorí pé lọ́dún 1986 ni wọ́n ṣàfihàn gẹ́gẹ́ bí ọmọdé nínú àwọn eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó máa ń ṣe lórí tẹlifíṣàn NTA ńgbà náà, èyí tí wọ́n pè ní Animal Game. Ṣùgbọ́n abẹ́ ẹni tí òkìkí Allwell Adémọ́lá tó ti padà dìde lágbo òṣèré tíátà, ó ní gbajúgbajà àgbà òṣèré ni Ọmọọba Jídé Kòsọ́kọ́. Yàtọ̀ sí pé Allwell Adémọ́lá wípé ó ń ṣiṣẹ́ tíátà, ó tún jẹ́ olórin tó máa ń kọrin, kódà tó ti gbé orin jáde rí. Ṣùgbọ́n kinní kan tó wá bọ̀ pèèyàn nínú jẹ́ òun ni wípé dàsìkò tó jáde láyé nù ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe gbẹ̀yìn, ó jẹ́ kó di mọ̀ pé òun ò lẹ́ni tóun fẹ́, nítorí pé ẹni tóun ti fẹ́ bá ṣègbéyàwó táwọn ti múra sílẹ̀, níṣe ni wọ́n yìnbọn pa ní oṣù 2 sí àsìkò ìgbéyàwó ọ̀hún. Kódà ó láwọn sọ̀rọ̀ lórí fóònù lọ́wọ́ ni wọ́n yìnbọn pa ọkùnrin náà. Díẹ̀ lára àwọn fíìmù tí Allwell Adémọ́lá tó tún tí wọ́n tún ń pè ní Ẹni Ọba Kẹ́ tí ó ti ṣe tàbí tó kópa nù ẹ̀ tó jẹ́ gbajúmọ̀, àwọn ní Ilẹ̀ Wa, Lárọ̀dá Òjò, Ayé Kejì, Etí Kẹta àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì jẹ́ pé gbajúgbajà òṣèrékùnrin ní Rotimi Salami ó ní òṣèré tíátà tí ó súnmọ́ Allwell Adémọ́lá jù.